Bigger than coronavirus, Jehovah.
Bigger than coronavirus.
You're bigger than coronavirus, Jehovah.
Bigger than coronavirus.
Kí ló jẹ́ corona?
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Bigger than coronavirus.
Kí ló jẹ́ corona?
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Bigger than coronavirus.
Ẹ tóbi ju gbogbo àrùn lọ, ọba lágbára.
Ẹ tóbi ju coronavirus.
Mo ní ẹ tóbi ju gbogbo àrùn lọ, ọba lágbára.
Ẹ tóbi ju coronavirus.
HIV sáré wọ Nàìjíríà, ó tún sáré jáde.
Ẹ tóbi ju coronavirus.
Ebola fẹsẹ̀ rẹ̀ rìn wọlé, ó tún fẹsẹ̀ rẹ̀ rìn jáde.
Ẹ tóbi ju coronavirus.
Lassa fever gbẹ́rọ̀plẹ̀nì wá, ó tún gbẹ́rọ̀plẹ̀nì sá jáde.
Ẹ tóbi ju coronavirus.
Ń gbọ́, kí ló ń jẹ́ corona?
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Tóbi ju coronavirus.
Ọba alágbára o.
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Tóbi ju coronavirus.
Ọba tó wọlé ikú.
Ẹ lè lọ, Ẹ gbà kó wọlé.
Jehovah.
Tóbi ju coronavirus.
Ọlọ́run tó wọlé àrùn.
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Tóbi ju coronavirus.
Kíákíá.
Ẹ lè lọ, ẹ gbà kó wọlé. Tóbi ju coronavirus.
Praise the Lord. Hallelujah. I remain yours faithfully, Zion Lady. Today I'm so concerned about the present trend of the so-called coronavirus on the children of God. This gives me sleepless nights that I know that our God is able. He can do all things. He has been doing it and He will not stop doing it. I believe so much in His powers, and I know that for this piece of song, God Almighty will send away this deadly disease out of Nigeria in the mighty name of Jesus. Our land is healed. Nigeria is healed. No sickness, no afflictions. We are healed all over the world. No sickness will ruin our lives and the lives of our children in the mighty name of Jesus.